Jọ máa pè é padà, ọ̀rẹ́, máa pè é padà. Ẹ dúró dé, kí ló ń ṣe yín náà? Abiyamọ ní yín náà, kí ló tẹ̀ ń ṣe báyìí? Ẹ dẹ̀ ń ha agbárí látàárọ̀, ẹ̀ ń ha empty head.
Ẹ má bínú, ẹ má bínú. Yẹn ti ṣe rí, yóò ti wà nínú ẹ̀jẹ̀ mi, bí ṣe máa ń ṣe nìyẹn. Tí ìbá ṣe bẹ́ẹ̀ yẹn, ara mi ò lè balẹ̀. Ẹ má bínú.
First of all, who are you?
Èmi ni ọmọ ọ̀dọ̀ tí ẹ nídìí inú ilé yín.
Má bàa bọ̀.
Ìwọ ò lè jọmọ ọ̀dọ̀ mi.
Torí ẹ̀ náà mo ṣe wá sọ́dọ̀ yín.
Iná nílà ìlélẹ̀ ọ̀dọ̀ ẹ láti wọ́, ọ̀dọ̀ ẹ lá padà sí. Razak, so sure pé celebrity ni maid tó ní kó wá ṣiṣẹ́ ń fi ṣá o mọ̀ pé celebrity nìkan ni mo like o.
Ah, ọ̀gá, celebrity ni mí, ṣé ẹ̀ mọ̀ mi ni? Ah, mo popular gan, gbèyàn ló mọ̀ mí káàkiri gbogbo àgbáláyé.
Kí ló ń tà?
Mo ń ṣe fíìmù ni, mo ń act gidi o.
Ah.
Ah, mo máa ń ṣe fíìmù gidi gan ni o.
Ṣé ọkọ ló máa ń ṣe prisoner nu fíìmù ni?
Ah, Ọlọ́run ò jẹ́, èmi ò ṣe prisoner rí, nígbà mi jẹ́ ẹ̀wọ̀n rí láyé mi.
Kí wàá lórúkọ tiẹ̀?
Tóyìn lórúkọ mi.
Tóyìn èwo?
Tóyìn Adéwálé.
Ló wá dé sílé mi, ló jòkó sórí dining mi, ló jòkó sórí dining mi báyìí. Will you stand up?
Ah, sorry sir, sorry sir, sorry sir.
Ẹ fẹ́ balẹ̀ ọlá jẹ́ ni.
Ẹ̀fọn sì mi mọ̀ gbà mí.
O ṣọ́ kó fẹ́ lóyà báyìí.
Ah, máa lóyà.
O ò lóyà, torí tó bá lóyà, o ò ní wá kó o wọnú ilé, kó o dẹ̀ lọ jòkó sórí dining. That doesn't make any sense. Does that make sense to you? Talk.
Ó dà, ẹ má bínú, ẹ má bínú sir.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú sir.
Have your seat. Ah ah, o tún ṣáájú mi jòkó ni.
Ẹ
Stand up. Sit. Stand up. Ah, olóyà, yọ ego.
Ìgbà mélòó?
Dé padà. Oh my God, olóyà. Sit.
Thank you, sir.
Kí ni experience ẹ níbi tó ti ṣiṣẹ́ tẹ́lẹ̀?
O ti dáràn.
Ah, ìyẹn mo máa ń tọ́jú ilé, máa dáná fún wọn, máa tọ́jú àwọn ọmọ.
Nǹkan tí mo ń bi ẹ̀kọ́ nìyẹn. Kí ló lé ẹ kó ń bẹ́ẹ̀? Go straight to the point, mọ́tò jọ fún mi jọ.
Ah, ok, ṣe rí nítorí èmi kúrò bẹ́ẹ̀, àlàyé tó ṣe kinní díẹ̀ ni o. Ṣe rí ọ̀gá mi tí mo bá ṣiṣẹ́ mẹ́ẹ̀, bàbá wèrè ni o. Kódà mo nà bí ẹni máa kú kí n tó kúrò bẹ́ẹ̀ ni. Mo nà bí ìgbà téèyàn bá lu bàrà ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbà lọ́wọ́ mi ni o. Bá kọ́ ọrùn ẹ̀ dànù ni. Ẹ wá mọ nǹkan tí mo wá ṣe fún un. Gbà tí mo lọ, mo kó fóònù ẹ̀, mo kó gbogbo dọ́là tó kó sínú yàrá gbọ́ ẹ, mo kó ìyàwó ẹ̀ gan bí tó kó àwọn ọrùn ẹ̀ sí, àwọn woman hair gidi, mo kó gbogbo ẹ̀. Ara ẹ̀ náà lè tó wà lórí mi. Wọn ò ní gbàgbé mi tí Jésù àfidé, wọn ò ní gbàgbé mi.
Ẹ̀rẹ̀ sí ọ̀pẹ́ ẹ̀ ní wèrè lórí báyìí.
Ah, mi ò ní bèrè náà.
Ẹ̀ ní wèrè.
Mi ò ní.
Ṣé ẹ kàwé báyìí?
Ah, lọ́yẹ̀ pé tó níwèé, mo kàwé, kódà mo kàwé jù yín lọ. Mo lọ yunifásitì, mo ní masters.
Kẹtẹ kà mọ́ nílẹ̀ wá ń ká bòròbòrò báyìí.
Má bàa bọ̀.
Ẹ mọ nǹkan tí mo kà ní. Mo mọ̀ lọ secondary school, mo parí.
Ẹ̀wọ̀n náà mo ń sọ pé mo kàwé jù ẹ lọ.
Ẹ̀yin lẹ mọ̀. Ṣé ẹ bímọ?
Báwo ló ṣe máa wo orú mi ṣùṣù tó máa bèrè pé ṣé mo bímọ? Ah, ó wò mí báyìí, ó ń béèrè pé ṣé mo bímọ.
You look sexy.
Ah, thank you.
Ẹ n tó jẹ́ kí n rò pé bóyá ẹ ti bímọ nìyẹn. Kí lórúkọ ọmọ yín?
Mẹ́yọ̀kun.
Ṣé ẹ kó yẹ kí n dá yín kúnlẹ̀ ni? Torí ẹ ti bẹ̀rẹ̀ gbogbo ìwà wèrè, ẹ ti bẹ̀rẹ̀ again. Mi like gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí o. I don't like it.
Ọ̀gá, ẹ máa gbẹ́lẹ̀ mọ́ mi lára ni o. Tó bá yára yín náà, ara yín máa sílé, ẹ máa mọ̀ lára. Ó ti wà nú ẹ̀jẹ̀.
Stop. Stop it. Stop.
A ní mo ti stop, ó ti ń lọ́lẹ̀, mo ti ń ṣe lónìí lọ́wọ́ lẹ̀.
Ẹ ó ti ń better báyẹn ni.
Àwọn ti bẹ́ ah.
Ok. Ẹ medical report yín rà.
Ah, ṣé mo jọ wèrè lójú yín ni, ọ̀gá?
Ẹ jọ ẹni tó ní fra, èèyàn gbọ́dọ̀ mọ hùwà bẹ́ẹ̀ ṣe ń hùwà ẹ̀ kéèyàn mọ̀ mọ̀ pé ẹ ti ń ní skánsán.
Mi ò ní skánsán. Èèyàn gidi ni mí. Ẹ máa gbádùn mi tí wọ́n bá ń ṣẹ́nu lé yìí. Ẹ wà láìtàláì. Bẹ́ẹ̀ ni, ẹ máa gbádùn mi.
Ok, kò sí wàhálà. Mi fẹ́ sọ jù mi torí mi fẹ́ bínú, mi dẹ̀ fẹ́ disrespect àgbàlagbà. Owó wà lọ́wọ́ mi o, èmi ò kí ń fi age ṣe o, owó ni mo máa fi ń sọ̀rọ̀. I don't care about your age, I don't care. I go straight to the point. Ṣé ẹ lè fọṣọ?
Kódà mo lè sebẹ̀, fọṣọ, sebẹ̀.
Kò sí wàhálà. Irú àwọn oúnjẹ wo lẹ ti ṣe rí?
Oríṣiríṣi àwọn ṣe intercontinental, mo lè ṣe traditional food, àwọn oríṣiríṣi. Níta bá gbé wá ni màá ṣe fún yín.
Pẹ̀lú ló plan láti máa gbà lówó oṣù?
Ah, ṣé rí tolówó dé yẹn, níbi tí mo ti ń bọ̀ tẹ́lẹ̀, 2.5 ló máa ń sọ fún mi lóṣooṣù. Ṣùgbọ́n ṣe mọ̀ pé torí pé mo ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ tí mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ níbí báyìí, màá gba 3 million lọ́wọ́ yín. Torí pé mo ti wà like yín, mo like pé ẹ kóyàn mọ́ra, màá gba 3 million lọ́wọ́ yín.
Níbo níbi iṣẹ́ yẹn wà?
Ó wà ní Lẹ́kì.
Ẹ ṣe lè fún mi ládírẹ́sì bẹ̀?
Ah, ṣé ò sí?
Ah, torí èmi náà fẹ́ lọ apply ni. Nígbà tẹ́ fi ibi iṣẹ́ 2.5 million lẹ̀, onírọ́ ni yín bẹ́ẹ̀ sì wà yìí, onírọ́ gbà ni yín, onírọ́. Ẹ fi iṣẹ́ 2.5 million lẹ̀, you are a liar.
Kí ni mo fẹ́
Ìyá mi, tẹ́ ẹ̀ bá ti lè gba 100,000 lóṣù, bí akẹ́ dìde kẹ́ máa lọ.
Irú kàtìkàtì wẹ́wẹ́ tó wá ṣẹ́ wá tó ti sùn lọ. Hello, hello.
Hello.
Ah, ah. Hello.
Hello, mo ń dá ẹ lókè ló tó ń pariwo wèrè.
Ẹ gbà mí, ṣé o wà alright ṣá?
Ṣé wọ́n gan gbádùn ká bẹ́ só fún ọ? Wọ́n mọ̀ wáìnì mi kó kúrò lórí fóònù fún mi, I change ẹ̀ fún yẹ́sì.
Ṣé o wà okay? Hello.
Ẹ̀yin lẹ bá mi sọ̀rọ̀.
Ṣé o mú gbó ni?
Mo ṣe jí lójú oorun ni, mo rò pé mò ń receive call ni, ẹ má bínú.
Ah, ah, ó wá ṣe wá, ó nà gbalaja bẹ́ẹ̀ pé wà nù yàrá ẹ̀, ó sùn lọ. Ṣó ṣọ́ pé o serious, o lè ṣiṣẹ́ báyìí?
Bẹ́ẹ̀, mo lè ṣiṣẹ́, mo lè ṣiṣẹ́, ẹ má bínú, I'm very sorry, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ah, ah, you didn't just drop that thing? Ah ah, níbo ló rò pé o wà gan-an?
Ẹ má bínú.
Nonsense.
Mo drop ẹ mọ́.
Àwọn iṣẹ́ wo ló lè ṣe?
Gbogbo iṣẹ́ ni mo lè ṣe. Mo lè fọ mọ́tò, mo lè wa mọ́tò, mo lè dáná, mo lè fọlẹ̀, mo lè tọ́jú ọmọ kókó. Tẹ́ bá fẹ́ kí n ṣe ń bẹ̀rẹ̀ sí.
Èwo gọ́gọ́ ló lè ṣe nínú gbogbo tó kàkálẹ̀ torí mi ò fẹ́ fún ẹ níṣẹ́ tó pọ̀ jù.
Ẹ fún mi níṣẹ́ ṣe àṣẹyìn lẹ́fẹ́ bá mi ṣe ni àkí ló kàn yín?
Ah.
Kí n ti yín bẹ̀ báyìí, ẹ ṣe sọ pé ẹ fún, ah, sorry ma.
Ṣé lọ mẹ́gbàá wá?
Rárá.
Ẹ kúkú náà mi díẹ̀ ni.
Iṣẹ́ mi máa ń ká mi láàánú, ẹ má bínú.
Èwo ló lè ṣe dáadáa bẹ́ẹ̀ jàre, sọ fún mi.
Tó bá yẹ pé kí n wa mọ́tò, mo mọ mọ́tò wà dáadáa. Ṣe rí nǹkan tó lé mi kúrò lọ́dọ̀ ọ̀gá mi tí mo ti wá tẹ́lẹ̀ ni pé mo wà jam, mo bà mọ́tò wọn jẹ́ bí ẹ̀ márùn. Mo ti kán wọn spinal cord lẹ́ẹ̀mejì pẹ̀lú mọ́tò.
Oh.
Mo mọ̀ ní o, kò sí pé ṣùgbọ́n kì í ṣe spirit mi ẹ̀kẹ́, mo kàn mọ́ bá tí wọ́n jẹ́, mo máa jẹ́ kán jẹ gbèsè, kò jù báyẹn lọ. Tó bá yẹ pé kí n ti dáná ni, mo mọ̀ náà dá, ṣùgbọ́n mo máa ń ṣe mistake fi poison sí. Toró lọ́gàá mi kan báyẹn náà tí mo poison oúnjẹ wọn, ọ̀pọ̀lọpọ̀ CCTV camera òun náà fi ká mi láti mọ̀ pé mo ń poison oúnjẹ wọn. Tó bá yẹ pé kí n tọ́jú ọmọdé ni, èmi lélẹ̀, ọ̀dọ́mọdé ọkùnrin tí ń tọ́jú ọmọdé ni mí.
Ẹnu pọ̀.
Màá mú ọmọ yẹn, màá máa yín nà tó yẹ pé yóò já sí méjì ọgbọ̀gbà. Kò ṣiṣẹ́ tẹ́ gbé fún mi tí mi ò lè ṣe mà.
Ah.
Bẹ́ẹ̀ ni.
Ó dà pé o ti débi tó ti fẹ́ dúró.
Ah, mummy, ẹ jọ̀ọ́, mo fọlọ́ bẹ̀ yẹ jọ̀ọ́.
Pẹ̀lú gbogbo tó kálẹ̀ yìí.
Ah, kò sí nǹkan tó bá rí nǹkan tí mo kà lẹ̀ kékeré mo tún sọ fún yín.
Definitely ẹ̀mí èṣù bẹ ẹ̀jà, ṣùgbọ́n màá ro tọ́lọ́run mọ́ ẹ lára torí mi ò mẹ́yẹ tó ṣe é.
Shut up.
Hello.
Hello. Lájẹ́ ẹ má gbé Spain o, má gbé Spain o, Spain kẹ̀, Argentina ni ó gba World Cup o. Àbẹ́ ìwà àgbà mi ni ó mọ̀ fẹ́ lọ gbé Spain. Ṣé Spain ló yẹ kó gbé àbí Argentina? Gba Argentina ẹ, Argentina àti Spain lọ́jọ́ máa gbá, ṣùgbọ́n Argentina máa gbá 2-1, wọ́n máa na Spain.
Mo tún bí ìbejì.
Má sọ over 3, over 2.5, over 2.5. Ẹ fẹ́ lọ sọ over 3, ẹni olórí burúkú ni, Ọlọ́run ló yọ ẹ. Over 2.5 ni kò ṣe.
Let's have it. Let's have it.
Ẹ kò sí wàhálà, kò sí wàhálà, ó ti wà ní tẹ́tẹ́. Ah, èmi náà bọ́ǹsì ẹ wà, mo mọ̀ pé gbogbo owó oṣù mi, nǹkan tí mo mọ̀ fi ṣe nù àtẹ́tẹ́ ni. Èmi ò níràn ọ ní pé kí tẹnìkan má dà tí gbé everybody ò bá bàjẹ́, kọ́gà sáà ti sanwó mi.
Má bàa bọ̀.
Ọ, àmọ́ ti kúrò lọ́dọ̀ ọ̀gá yẹn, kò ní dáa fún ọ̀gá yẹn. Mo ti wà lọ́dọ̀ ọ̀gá
Ṣé o lè drop phone kó jẹ́ ká ṣe interview? Ṣé o rò pé mo wá ṣe mí báyìí ni? Mi ò ní tàbí wọn máa waste.
Màá pẹ́ padà.
What rubbish is this?
Màá pẹ́ padà. I'm sorry, ma.
Ah ah, ó dẹ̀ fi mí gbé phone.
Ẹ ló mọ̀ mí. Ìyá Adéyẹmí, ìyá èrèkéré o. Ẹ mo wà ibi iṣẹ́ tí mo sọ pé mo lọ.
Má bàa bọ̀.
Ẹ fẹ́ ṣàdúrà fọ́gà?
À ń kan mi o.
Ẹ mọ kò ní ìdádúrà, ẹ mọ ṣàdúrà fún, kò ní ìdádúrà. Iṣẹ́ ẹ ṣe pé ẹ pè sẹ́.
Will you just drop that phone now?
Màá pè ń padà.
Ṣé o rò pé mo ní tàbí wọn máa waste ni? Ṣé ìlànà tí fẹ́ jókòó ti lélẹ̀?
I'm very sorry.
Kí ni gbogbo rubbish yìí now?
This is my mom. I'm calling my mom, please.
So what?
But I'm calling my mom.
Ṣé o lè sọ fún yẹ pé o wà ní interview?
Don't, ẹ má lo ìyá mi. I change ẹ fún yín. Ẹ má lo ìyá mi. Nothing like ìyá mi.
Ṣé o sọ pé nǹkan kan ò rán pẹ̀lú ọpọlọ ẹ̀?
I'm very sorry. Mi like ẹ máa àìwò ní ìyá mi. Ẹ má lo ìyá mi. Use mommy. Mommy wà respectful ju ìyá mi lọ. Which one be ìyá mi? Mo respect yín gẹ́ tó lọ́wọ́ mi.
Wo wo Excuse me, excuse me. Ó bọ̀ nǹkan.
Dem.
Nǹkan máa bàjẹ́ lẹ́yìn.
Èlò gan ló fẹ́?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Gbèsè dé.
Ògo, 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 ọmọ mi sí.
Stop it!
Are you whining yourself?
Kí ló ṣe é tó ṣe bí ẹranko báyìí náà?
Òun whine mi.
Màá pè padà.
Àwọn ò ní òun ṣe ní rárá ni. Kí ló ṣe é? Ṣé wọ́n tó fẹ́ ṣiṣẹ́ náà lélẹ̀?
I'm very sorry.
Mo kàn fẹ́ wo tọ́lọ̀ mọ́ ẹ lára mo ṣe fẹ́ gbà ẹ̀ pẹ̀lú gbogbo òṣì tó kà kọ sílẹ̀ yẹn máa ó jẹ́ kí n tilẹ̀ ẹ̀ dànù.
Mo ti drop fún mi.
Mo kàn fi pé mi ò mẹ́yẹ tó ṣú ẹ kí n kàn ṣàánú ẹ ni.
Ẹ ṣé, thank you ma, thank you ma, ẹ ṣé ma.
Èló ló fẹ́ gbà? Má dá mi dúró.
Let's have it.
Ṣé ní oṣù àbọ̀sẹ̀?
Mm-mm, lójoojúmọ́ ni.
Ok, tó bá jẹ́ ojoojúmọ́, ẹ lè mọ fún mi bí 100 million. Màá kàn máa ná díẹ̀ díẹ̀ ni.
Ṣé o mọ̀ bí tó gbà wọlé?
Bẹ́ẹ̀ ibi báyìí ni wọ́n ṣe.
Ó yá, dìde kó máa lọ.
Mummy, ẹ jọ̀ọ́.
Will you just get up now?
Mummy, ẹ jọ̀ọ́, má yẹ kí n dìde, ẹ jọ̀ọ́, mo fọlọ́n bẹ̀. You know I love you. Mummy ooo, apẹ́láyé, mummy ooo.
Okay. One last one. Can you speak in English?
Ẹ jọ̀ọ́. Hello, Olútìmí. Èmi náà ń bọ̀ ọ̀rọ̀ lẹ̀, àjọ wa máa lé mọ́tò kiri, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀ sí ẹ, ó yá nà. Ó yá.
Wo wo, tó bá tún padà gbé ẹnìkan ń bẹ̀ yẹn, wàá rí pípọ́n ojú mi nírọ̀lẹ́. Kí ló ṣẹlẹ̀? Kí ni gbogbo rubbish yìí now?
Very sorry, ma.
Ah!
I can speak in English.
Ó yá, sọ òyìnbó. Mo fẹ́ gbé òyìnbó lẹ́nu ẹ̀.
My name is Erikiri Ọ̀kẹ́rẹ́mi Cheche Ṣe Dàkọ̀ gbọ́ kẹ̀kẹ́ pìsì méjì létí kan parapara mọ̀ lówó ọlọ́ba bàbá ìlàrọ̀ púpọ̀ bìlà ìsìkan jìbá àṣà ìjọba ìjàlẹ̀ òdì.
Ẹ jọ, níbo la já sí? Èdè ìlú wo nìyẹn?
No, accent ni mo fi ń sọ Yorùbá yẹn.
Sórí ojú mi tí mo dì í, kí n tó là kó pòórá mi só.
Ẹ Ẹ lajú.
Má ní mi lá. Mo ní kó pọ́tà nílé mi. Ìta.
Mummy, ẹ jọ̀ọ́, mummy, mummy, ẹ jọ̀ọ́.
Ṣé mo wá kó máa wá ní mi lára nílé mi ni?
I'm very sorry, ma.
Don't be sorry, ó ti sú mi. Get out.
I can't go out. Àbákú lọ sọ́run ewúrẹ́.
Ìwà títa ni?
Èmi àti yín mà.
Oh, really?
Àti tó yẹ, ẹjọ́ má gbà.
Ọ̀rọ̀ ẹ ti yé mi, mo mọ tí máa ṣe. Máa pọ́lọ́pàá fún ẹ nítorí o lè bá pa mí dànù nínú ilé mi. Wo.
Ẹ gbà, ẹ pẹ́, ẹ pẹ́.
Kí ló dé? Ṣé wọ́n tún máa fi fóònù ẹ̀ pọ́lọ́pàá? Fóònù ara mi ni màá lò.
Fóònù yín náà lélẹ̀ mi.
Báwo ni fóònù mi ṣe dọ́wọ́ ẹ̀?
Àyìn tó yẹ mọ́ parí.
Oh, ó tún mọ́lẹ̀ mọ́lẹ̀, ó tiẹ̀ ti da. Ṣé o mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo sọ fún ẹ pé máa pọ́lọ́pàá? Bọ̀ lọ́wọ́ ta wà yìí, wo mi.
Kí ni ìtumọ̀ ẹ̀?
You are a gunner.